Ẹ máa ní kí n má jẹun, kí n má jẹun, kí n má jẹun. Let me call boss man. Kò gbóná mọ́, kò ní dùn dáadáa. Send, send. Come up, come up. Call boss man. I need to come up. Send, my darling. You looking beautiful. Thank you. Ignore my corn. Ẹ jẹ́ ẹ ignore corn mi. By the time I finish, tí n bá jẹ corn yìí, ó ti máa tutù, ó dẹ̀ ń dùn mí. Mi ì dẹ̀ fẹ́ kí n lose corn yìí. Ẹ jọ̀ọ́, ẹ máa ní à with her fatty bum bum body, she still dey chop. Matron, uh-uh. Who drop you, matron? Come and join me.
Good evening, Yeye Kudi.
Follow the law.
Good evening, King. Our King, good evening, ma.
Eh? Hello, my darling. Kábíyèsí dey greet you.
Yes, ma. Ma?
I say Kábíyèsí dey greet you. Kábíyèsí dey chop online.
Ah, ẹ ṣé o. How they take the greet kábíyèsí o.
Yes.
Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Kábíyèsí ń jà.
Mo kí yín, olúwa mi.
Kábíyèsí ń jẹ àgbàdo lọ́wọ́. Get there, Mr. King. Yes, I roasted it. Ó dẹ̀ ń tutù, ara ń ká mi. Ó ń tutù. Ah, mo ní no. Sister Barbara, I am.
I called Bossman. Bossman is coming now.
Okay. Get Mr. King. Get Mr. King.
Mr. Akin is offline, but I know he will join soon.
Okay. The law. Corn is healthy, I know. Okay.
Tap, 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 tap.
Mo kàn crave for it ni. Ó lè ti ń tutù, ara wa ká mi pé no, mi ò ní lè dúró kí n parí chat o. Kọ́ mi ti bá mi fún. Mo ní mi ò ní lè dúró kí n parí. And it's sweet corn o. It's sweet corn. Honey cob, àbí kí lẹ máa ń pè honey cob, honey cob, àbí nǹkan kan. It's sweet corn. Ó ṣe wà yìí. Ẹ lè fi jẹ wà. Ẹ lè fi jẹ rice. Ó sì tutù, ó ń dùn mí gan. Tó bá gbóná yẹn, ó máa ń dùn mọ́. Yesterday analysis was bad. Yeah, I just finished watching it now. Hey, Kehinde, you are welcome.
Orí pé wèrè ni ẹ tó lè gbé mi sókè.
Wèrè ni ẹ́, olórí burúkú, bọ́lẹ̀ kò ní yẹ bọ́lẹ̀, get the fuck out of here.
Onígbà fún ẹ olórí burúkú.
Ah,
Idiot. I was even who brought him up. I know him as Yeye.
Madman. Who is that Segere?
He always used to be on your comment section on your TikTok wall. He will be busy insulting.
Put him into Shangala.
ta lẹni náà?
Where is he?
Block him for life.
Imagine the effrontery.
Let me block the idiots.
Who is the guy?
He is a bombastic element.
Ah, ah.
He's one of those numerous nuisance on the streets of TikTok.
Ah, ah.
Ah, please, who brought him up? Please, I know these people. Please, nobody should be bringing people up. I'll be the one bringing people up. When I saw, I wanted to hear what he is going to say when he came up here.
Ah, ah.
I say he even have the guts to come up here and talk. Ah, wọ́n ẹ̀yà wèrè gan lórí TikTok o.
Mo wà in shock o. Ah, ah. Mi ò rírú eléyìí rí. Mi ò tiẹ̀ bá irú nǹkan báyìí pàdé rí lórí TikTok.
Ah, they did it to Baba Mohbad too now when he came on live.
Hello. Ah, ah.
That's how they used to do o.
Who is the guy?
These people.
Ta ni bọ̀bọ́ náà? Ibo ló ń gbé?
I don't know him o. He's faceless. Oh, ah, faceless. He's faceless. He doesn't have a face. He came with fake accounts.
Ta ló gbé wá sókè?
Ah, I don't know. I don't know the moderator who brought him up. Oh. I'm not the one.
Sandra, but ìwọ ni moderator náà, ìwọ ló máa mọ ó ṣe wá sókè.
Maybe Sister Eunice. I don't know. But I didn't bring him up because me, I recognize him and I know he knows me. I know when I saw the account up, I wanted to ask that, what are you looking for here? Àṣé ó tiẹ̀ fẹ́.
Bóyá Eunice ni. Thank you, Sandra. Thank you. Join me, join me. Join me, come. Mary Jaffet, hello, sweetie. I came here to gossip. While I was away on TikTok, I heard that Biri Biri Meje, Yaya 20 have happened. In fact, I got in touch with Saint, I think few days ago, and asked him about this man called Pierce. Apparently, that's the man they call Muyiwa. Are you people getting me? That is the man they call Muyiwa that initiated, he wanted to sue me for Odumosu. He and Odumosu wanted to sue me in this justice for Mohbad. You people remember, I think he was the one that went to tell Aries that they wanted to sue me. It is this Muyiwa. So they now said that his name is PS. So I was shocked to hear he's in the mud. Máa fọ̀rọ̀ yín jẹ kàn ní. I'm sorry I'm eating online. I'm so sorry. After I got back, I have not eaten, so I'm just taking my corn. I'm so sorry. So if you people remember, the time I spoke sometime in March, no, was it March? February, that I came out and I said, the way they are handling justice for Mohbad, I am not happy because Odumosu is not competent, that they need a lawyer or a representative on ground in Nigeria, because Odumosu is not in Nigeria, Odumosu is in United Kingdom. Therefore, Mr. Muyiwa them should do better. If you people remember, They now planned for me. This PS, let me tell you one thing. Ẹ tí rí nǹkan kan. Even though God told me not to do this, so I'm not going to do it the way ẹ̀rọ ara tí mo jẹ́, bí mo ṣe fẹ́ ṣe, mi ò ní ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ti wá ẹ̀sìn fún mi nínú Justice for Mohbad, ẹ máa ṣẹ̀sìn awọ́rò. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yín. Àṣẹ́gun. Ẹ máa ṣe ẹ̀sìn awọ́rò because man is looking at the outward, but God is looking at the inward. And I said it when I talked on Guresi, that I said, don't tell me anything, no fighting on this platform. I said, gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa nínú Justice for Mohbad, every one of us, every one of us, according to what we sow, we will reap. Àṣẹ́tùgùn. Ẹ tí rí nǹkan kan, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Saint, I'm here to catch cruise. Why did your name in the first place feature with this guy, Muyiwa? Abi, what's his name? PS. Why did your name at all, at all? Why did it feature with débi pé wọ́n ní ó ń fún ẹ ní 5 million? Wọ́n wá ní ó wá fún mi ní 5 million. Ẹni tó ti fẹ́ sue mi rí. Ẹni tó wà tó Dúmọ́sù ti fẹ́ sue mi rí. Lórí pé torí pé mo ní competency. Bẹ́ẹ̀ ṣe ń ṣe case kò dá báyìí. Ẹ lọ get ẹni tó máa wà on ground. That was the reason why they went to get C2. They then plan for me. This Muyiwa, I can tell you with my full chest. Àwọn lọ́yà tó mọ̀ ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ṣe mò ń rí wọn online. Ọ̀rọ̀ tí mò ń sọ, this particular guy used to call himself Muyiwa. He went to go and meet, hey, what's the name of that lawyer in London? All of them, they were looking for my address, including Odumosu. They wanted to sue me because I said they are not it's not competent. Mi ò gbọ́ rí. Ò gbọ́ rí láyé mi. So ẹ̀sìn wo lẹ ṣe ná? Before I talk about that, thank you, HOD. He said he will foot the bill to sue me because I felt the way you people are handling this matter.
It's EOD, not HOD, sorry.
EOD. That was the person they went to meet. They were now planning how they would sue me. They were even looking for my address. They want to sue me because I said, Odumosu is not in Nigeria. How can he be handling this kind of very important? This case is more than this Jagbajantis manner we are handling it. Oh, we are supposed to handle it with seriousness, vehemently. Do you understand? In the manner profusely. Ibi tí mo ti gbà ṣẹ̀wọ̀n nìyẹn tí wọ́n fi ń plan gbogbo yín pátá lẹ máa ṣẹ̀sín. Ìsanwó-rò ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nu. Àṣírí sì máa tú sí o. Ẹ tí ì rí nǹkan kan. Gbogbo ẹ̀yin host, gbogbo ẹ̀yin speaker tẹ́ ẹ gbìmọ̀ lé mi lórí nítorí òtítọ́, lórí pé ká ní ẹ jẹ́ a ṣe báyìí, ẹ jẹ́ a ṣe báyìí, ẹ máa ṣẹ̀sín. Gbogbo wa, gbogbo gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín nínú Justice for Mohbad yìí. Àṣẹ tí ẹ ń gbowó lọ́wọ́ bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ tó yẹ pé anti justice ni, ẹ lọ ń gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ ń gbowó lọ́wọ́ ẹ̀. So bọ̀bọ́ yẹn ló ń san owó táwọn Òdùmọ̀ṣù lọ fi represent. No wonder tó fi wá sọ pé When èmi wá rí pé wo ò try, ó wá ní òun fẹ́ sue mi fún Òdùmọ̀ṣù. Òdùmọ̀ṣù náà wá wá àdírẹ́sì mi. Mo gbọ́ pé gbogbo yín ti ń ṣẹ̀sìn lọ́wọ́ ẹ̀, gbogbo yín tẹ gbowó lọ́wọ́ ẹ̀. Mo gbọ́ pé gbogbo yín in the mud. Ẹ ti wọnú ṣáláńgá. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ máa ṣẹ̀sìn Dubai lọ. Gbogbo ẹni tó fi ọ̀rọ̀ justice for Mohbad tẹ fi ń pa owó, tẹ fi ń gba owó, tẹ fi wá ń bà mí lórúkọ jẹ́, tẹ fi ń defame character mi, ẹ máa ṣẹ̀sìn. Mi wá ní kankan tàbí kí lorúkọ bọ̀bọ́ yẹn, gbogbo yín tẹ gba owó, ẹ máa ṣe ẹ̀sìn, tẹ tún wá ń defame character mi, tẹ ní èmi gbowó lọ́wọ́ Elégùṣì, tẹ ní èmi anti justice, àṣé gbogbo yín tẹ gbowó lọ́wọ́ bọ̀bọ́ yẹn anti justice ni, because the guy is not for justice for Mohbad. Ó lè ní gbogbo yín, ó lè ní gbogbo yín, ó lè ní, ó lè. Cent. Báwo kí ni business ẹ pẹ̀lú máa yẹn tí wọ́n tiẹ̀ lé, kí ló kún ẹ pẹ̀lú máa yẹn tí wọ́n sọ pé orúkọ ilé jẹyọ lọ́dún ẹ̀ débi pé wọ́n ní ó fún ẹ 5 million.
Let me explain to you, Yeye. So, me, I know him as Boda Dayo because when they were mentioning PS at first, because there was one issue that happened one time like that. So I don't know, it was someone that I know from Nigeria here. So it was when they added me on a group call and then they added him. Then I said, this is a contact that I have on my phone because me, I know him from Nigeria way back. So that was how I know that he's part of Justice for Mohbad. So I don't know. So maybe because I said it online that I know him and he's somehow related, so people just wanted to tag my name that he gave me money to make the matter sweet because I'm closer to you, so that they can say I'm giving you money from him. So that's what I see there.
So there was nothing like money between you and him.
No, he confirmed it. He said it on live on Papariano.
Okay.
And when I went,
Who are the people he said he gave money to?
Tell me, play the text message that you sent when they asked them, when people were saying that you collected 5 million. So you play the message.
I don't even have the recording, but it is everywhere, Sha. They said I collected 5 million naira from him, but he confirmed it on live when on interview on Papariano. He said he never gave me a kobo. And I asked him on his DM, and he also said it. I sent the screenshot to Bashorun Bossman too.
Okay.
He said he never, even when you sent that VN to me, I sent it to him.
Yeah.
He said, imagine, these are all lies. I sent that screenshot to Bossman. So that is it.
This particular guy, he went to EOD and said he wants to sue me. You can imagine. Ashe, you can imagine. You see how God is revealing all these things. You see how God is exposing everything. You see what is happening. Meanwhile, some people are getting money off him because I said, Odumosu is not giving us best. He's incompetent. Kò fún wa ní short to make sense because he's not residing in your, he doesn't live, he's not physically on ground in Nigeria. We need somebody on ground in Nigeria to represent this justice for Musa Gbogbo. Makes sense. We need someone that will profusely defend this case and act. What they plan? Wọ́n wá fẹ́ sue me nínú justice for Mohbad. Àníṣe gbogbo yín tẹ́ gbowó lọ́wọ́ máa yìí, you are the anti-justice. Wọ́n wá tag mi ní anti-justice.
Olè dẹ̀ ní gbogbo yín.
Yeye,
Olè ní yín o. So you people are collecting money from this man. And you say that you are for justice for Mohbad. You ṣe rí pé àṣírí wọn tú. Àṣírí yín ò tí ì tú tán o. Ẹ máa ṣẹ̀sín awọ́rò.
Yeye, can I say something?
Go ahead, sir.
I want to thank you because if it's not because of you, mo nǹkan táwọn náà máa ti jù sílẹ̀.
Yes, sir. Akíkà.
Thank you so much, Yeye. Thank you.
Ah, Mr.
Thank you so much for your control and everything.
King, ṣé ti rí nǹkan tí màá ń sọ?
Yes. Yeye, you are good. Thank you so much.
Ṣé ti rí nǹkan tí mò ń sọ? Àwọn people yìí, àṣé máa yẹn, wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀.
Yes, it's true. It's true.
Wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀. Inside, wọ́n ń gba owó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, gbogbo owó tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ yẹn, ṣé wọ́n fi ń ṣe justice for Mohbad ni? Are they not the real anti-justice? Wàláì, ọ̀rọ̀ Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó mú yàn. Ọ̀rọ̀ Ọlọ́run ìsìn express ni. Gbogbo yín tẹ́ gbowó lọ́wọ́ máa yẹn, ẹ máa ṣẹ̀sín awọ́rò. Ọlọ́run á bà orúkọ yín jẹ́. As you people try, gbogbo yín, gbogbo orúkọ tí màá yẹn fún lọ́wọ́, gbogbo yín lẹ ń bà orúkọ mi jẹ́ nínú justice. Gbogbo yín lẹ ń bà orúkọ mi jẹ́. Àṣẹyìn gangan ni ẹ̀ ń gba owó, ẹ̀ ń gba owó àbẹ̀tẹ́lẹ̀, ẹ̀ ń gba owó láti má jẹ́ ká rí justice for Mohbad. Meanwhile, ẹ̀yin ilẹ̀ dẹ̀ ń spread ẹ̀ pé mò ń lọ gbowó lọ́wọ́ Elégùṣì. Máa yìí tí wá gbé bí dẹ́ àní mo ti sọ, mo dẹ̀ tún máa tún sọ ọ̀rọ̀ tí mo sọ àṣẹ gùn. Púpọ̀ yín, púpọ̀ nínú yín, ẹ̀yin speaker, host, commentators, gbogbo yín pátá, ọ̀rọ̀ justice for Mohbad ó máa fa oríṣiríṣi ìṣòro sínú ayé púpọ̀ ní ìkọ̀ọ̀kan tí ojú yín ò tó tẹ́ ẹ̀ ń sọ. Ta ló ń sùn? Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute tẹ́ bá ti ń sùn. Tójú yín ò tó tẹ́ ẹ̀ rí pẹ̀lú ojú yín, tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ dẹ̀ ń sọ. Gbogbo yín pátá, Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó mú yín. Ẹ rí bó ṣe fi expressway tó fi kó yín báyìí, máa yẹn fúnra ra ẹ̀ ló wá confess. Ọlọ́run ló lọ wọnú ọ̀nà ọ̀fẹ́ tó wá já gbogbo yín sí òwò níta, tó sọ pé olè níwọ́, olè níwọ́, olè níwọ́, gbogbo yín lẹ gbowó lọ́wọ́ ọ̀hún. Ó ní orúkọ yín wà ń ta, ẹ máa wo, kò dẹ̀ ní stop. Gbogbo àṣírí kọ̀kọ̀, gbogbo nǹkan tí gbogbo yín ń ṣe láti fi gba owó káàkiri, gbogbo olè tẹ́ jà nínú justice for Mohbad, àṣírí yín ó máa tú ni. Àṣírí yín ò ní bò. Ọlọ́run máa tú àṣírí everybody tó gba owó kọ̀rọ̀ lọ́wọ́ anti-justice kankan, tẹ̀dẹ̀ ń bá tẹ̀dẹ̀ sọ pé ẹ ṣe justice, àṣé ẹ̀yin gangan ní anti-justice. Anti-justice wá ń pe àwa justice for Mohbad ní anti-justice. Ṣe rí i pé ojú olè rè olè, ojú olè rè olè, olè ń pèèyàn ní olè. Ah, Ọlọ́run máa kù sùúrù o. Olè, wicked souls, ẹ̀ ń gba owó, àṣẹyìn lẹ ń plan lẹ lọ ní pé kó lọ sue mi. You are doing everything to shut me up. All the names mentioned that this man is calling, you are all doing everything, even the Muyiwa himself. Abi, what's the man's name? You all tried everything to shut me up. You did everything to push me. This man, this guy that they said this, he came, he was saying that they must sue me. Òun fẹ́, ah, ah. Odumoso, they were looking for my address. How wicked can you people be? Àní ẹ máa ṣẹ̀sín. Ọlọ́run máa disgrace gbogbo yín. Ẹ máa ṣẹ̀sín awọ́rò. Gbogbo nǹkan tẹ́ ẹ pa nídìí justice for Mohbad, Ọlọ́run máa fi tú, ó máa rip yín off of it. Á rìn yín ní òwò lórí ẹ̀. Ẹ dẹ̀ tún máa ṣẹ̀sín. Gbogbo bẹ́ẹ̀ ṣe dọ̀tí orúkọ mi, Ọlọ́run máa dọ̀tí orúkọ yín. Á dọ̀tí orúkọ yín lórígun mẹ́rẹ̀ẹ̀rin adé ayé yìí, á fi yín ṣẹ̀sín, á bà tiyín jẹ́. Mi ò ń ṣépè ò bọ̀tẹ́ lọ gbọ́ mi. Tí n bá fọ̀rọ̀ ẹnu yìí, tí n bá fi sọ̀rọ̀ fún yín, tí mo fi pàṣẹ, ẹ gbàgbé ẹ̀, kò sí nǹkan tó lè wẹ̀ mọ́ fún yín. Àwọn pé mo kàn síwájú bọ́ǹbù yẹn lẹ̀ 2, 3 àbí one week ago pé ẹ fi wọ́n lẹ̀, má bá wọn jà o. Ẹ mọ̀ nǹkan tí mo rí, ẹ mọ̀ nǹkan tí mo rí. Ó lè ní gbogbo yín, ó lè, ó lè, ó lè. You are all thieves, thieves, and that's what you all came for this into this justice for Mohbad for, just to rip people off. Anybody that have collected money from that guy is a thief. Olè ní. So saints, máa yẹn ti sọ pé òun ò mú, òun ò fún ẹ lówó.
Yes, ma, he did. He said it. Immediately he sent me that VN.
Wọ́n kàn fẹ́ fi ẹkùn ni wọ́n mọ̀ pé táyà àwọn èèyàn bá ti bàjẹ́, wá máa wẹ́ni kúnra ni nǹkan tó ṣẹlẹ̀.
Yes, that's what it was. Baba blogger that even said it, that it's me that he gave the 5 million naira to come and give you. And I'm now wondering why, because she was the same person that said you went to Nigeria to collect money from Elegushi. And I'm now wondering that why is there any need for somebody that is now related to Elegushi to still send me money to give to you? I don't know how it adds up.
Don't mind all these people. Don't worry yourself. We can't be bothered about such a thing. But they have mentioned the name. The guy has personally come out to mention the names of the people he gave money in it.
Yes, ma.
Very good. All those people that the man mentioned, I've learned the speakers, majority of them, they are the people that have been defaming my character. Wọ́n máa ṣẹ̀sín ju bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀sìn àgbáyé, ẹ̀sìn tí àwọn èèyàn máa máa béèrè pé ta ló ṣe. Torí pé kí ni olè lẹ bá wá sínú justice for Mohbad. Kò dẹ̀ sẹ́ni tó bá ti olè wá tó máa rí nǹkan kan. Gbogbo nǹkan tó olúkálùkù bá fi olè gbà nínú justice for Mohbad, Ọlọ́run máa strip yín naked of it. Yes, ẹ tún máa ṣẹ̀sín, orúkọ yín á bàjẹ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Ẹ lórúkọ tẹ́lẹ̀ náà, bọ̀ orúkọ yín á tún wá bàjẹ́. Ẹ mọ̀ pé Ọlọ́run àti àtijọ́ ni Ọlọ́run kì í ṣe ìlísìn. Easy jet ni, fast tracking á gbé wá fún yín back to back, gbàgbó gbàgbàgbà. Ẹ máa gbà nǹkan tó ṣẹlẹ̀ sí yín nìyẹn. Ẹ lọ ń gbowó lẹ́yìn owó àbẹ̀tẹ́lẹ̀, owó ká má rí justice for Mohbad, owó gbogbo ẹ wá ń pariwo kiri, Yèyé Kúdí, Yèyé Kúdí, anti justice. Meanwhile, ẹ̀yin lẹ ń bá àwọn tó ń ṣe anti justice, ẹ̀yin lẹ ń bá wọn ṣe, ẹ̀yin lẹ ń gbowó lọ́wọ́ wọn. Ayé mà níkà o, inú ẹ̀dá mà jìn o, ayé mà níkà o. Àṣé yín gángan lẹ ń gbowó. Ayé mà níkà o. When that guy was planning to or wanted to sue himself, ìtì ẹ̀mọ̀ kan tí n fẹ́ sọ nípa yẹn ná, because n bá ní kí n sọ̀rọ̀ mo wọ́n ṣe wọ́n pé ẹ̀yìn tí wọ́n bá ní owó tó fẹ́ waste, wọ́n wá ń tì pé kó lọ sue mi. Ó wá ń lọ, ó lọ bá EOD, ó lọ bá gbogbo wọn bóun fẹ́ sue mi. Mi ìmọ̀ ẹni tí kò mọ̀ mí rí, tí mi ò ṣẹ̀, ó dẹ̀ ní òun bá àwọn èèyàn tó ní àwọn ṣe justice for Mohbad ṣe. Àní ẹ máa ṣẹ̀sín, ẹ̀sìn yín ara yóò ní gbà ní wò ní lè bá yín sọ̀rọ̀ ẹ̀. Ẹ máa ṣe bàbá ńlá ẹ̀sìn, ẹ̀sìn yín ò ní tán títí láéláé. Àdàbí tó bá yẹ pé justice for Mohbad, inú tí èmi bá wá, tí mo fi wá sínú ẹ̀, lẹ́yìn náà fi wá. Tó bá yẹ pé olè lẹ wá jànú ẹ̀, gbogbo ẹni tó wá jalè nínú justice for Mohbad, speaker, host, commentator, wàláì tàláì símọ́bìlà yàsín, Ọlọ́run á gbà gbogbo ẹ̀ lọ́wọ́ yín, á jẹ́ kí ìyà jẹ yín. Ẹ máa ṣẹ̀sín,
May you please bring Bossman up? You are the only one that can bring him up.
ẹ máa ṣẹ̀sín. Ẹ̀sìn awọ́rò, orúkọ yín á bàjẹ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe bàjẹ́, máa ṣe chat tẹ́ máa bà orúkọ ara yín jẹ́. Ọlọ́run á bà orúkọ yín jẹ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ẹ tí ì rí nǹkan kan, Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀ gbogbo yín tẹ́ gbowó lọ́wọ́ máa ní olè ní. Olè ní. Olè, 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 olè panṣágà, olè gidi ní. Olè, olè, olè ní. Wọ́n á fi yín cash cruise lálẹ́ yìí. Alẹ́ cruise lélẹ̀.
Yeah.
Nom.
How you doing today?
Ẹ bá sọ̀rọ̀ àmọ́kẹ́.
Yeah, I have a total different opinion regarding to what you're saying, the topic for today. You know, about PS. So may I go ahead? Hmm? Can I talk?
Eh? Yeah, go ahead, boss man.
I have total different opinion to what you're saying. I know about PS. I have not spoken to him ever before. In fact, he used to antagonize me on the comment section. But I am going to say some things today, maybe against or for him.
Can you let me finish
Yekudi. And I will say the truth about PS. Like I said, so when I'm saying the truth does not mean I don't know PS. I'm not here to defend him, but I will be honest. I got to know about someone called Miwa. He came as Miwa.
Okay.
When PS came as Miwa, that was in February. I got to know PS. He had three names. He came as Miwa first. He came as no, he came as Miwa first. He came as Dio, then as Ghost, then he changed his name to PS.
Okay.
I've never seen him talk, but on the comment section, I just see one ghost attacking me, attacking me, attacking me, attacking me, attacking me on the comment section.
Okay.
But when he first came at me, he came on Papariano's platform. Everybody thought it was Miwa in the United States, Baba Mohbad's brother. And people were like, ah, because that time the picture of Miwa had not yet started circulating the social media platform. So I guess it's actually slided into people's DM, people like Almost Success. And I was on a platform one day, I was just passing through the street of TikTok when Almost Success was really paraing about Miwa, ha, Miwa Baba Mohbad's brother, Miwa Baba Mohbad's brother. He asked me out. He asked me out. He went around. In fact, he sent me his
I'm coming. I'm coming.
data picture. I was like, Miwa, Baba Mohbad cannot do what you are asking, like what you are telling us right now.
No, I went to the gym after. And I got to train back up.
I was like, okay, since he said that he sent you, I have all this information. He sent me his pictures. He sent me this. He sent me that. Miwa, Baba Mohbad's brother cannot do this. Maybe you are talking about Miwa another, because there is another Miwa in the UK. Because Omo Success claimed that he was asking her out at that time. So by the time she finished whatever she was talking about, I guess people told her that no, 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 there's another Miwa in the UK. Now back to PS.
Okay.
Yekudi, I stand to be corrected.
Yeah. Go ahead, please.
Like I said, whatever I say is going to be based on truth.
Yeah, go ahead.
If you ask me, is PS anti-justice? It depends on the individual. I'm not a fan of PS. I don't know him. I don't like him because he always attacked me. PS, is PS anti-justice? Is he anti-justice? I do not know. But I don't see him as anti-justice because there was a time that PS was funding.
Yeah. I actually brought me something.
PS was funding the legal team.
Okay.
No? Alright.
PS goes to people's platform that I have known about PS from way back since February.
Hey, brother, if you see any like blue jeans my size, medium.
Okay.
Then it was Miwa.
Or what's my waist? I'm not
He was the one, he got, just the way he used to go around, he got to someone that I know very well. I introduced that person to the legal team.
Oh, by any chance, do you know
Okay.
I did not know his real intention into this justice for Mohbad Yekudi,
where the lady picture?
Okay.
but the fact is that he was funding.
Sorry.
All the time the legal team go for appearances on Justice for Mohbad, they collected money from PS.
Okay.
I did not know before, but later I got to know. And when I got to know, okay, I will get there.
Okay.
So PS was not close to Barrister Odumosu,
Okay.
then to BY in the UK, I mean in the US. I do not know, maybe because of the fund that was funding. Maybe when they went to go, you know that Odumosu is doing pro bono. And whenever the Musumola or Odumosu's daughter or the legal team in Nigeria, whenever they wanted to go to the inquest or appear for the Justice for Mohbad thing, they charge him. So he's the one that always give them money, he funds. So now PS is a very close friend of Aries. Are you getting, are you be adding the doctor, be joining the dots? Yeye Kudi?
No, I can't join dot. Oh, Bash, you be the one to join the dot.
Yeye Kudi, PS is a friend of Aries.
Okay.
Then I was able to understand that, oh, that is why PS always attacked me on comment section.
Okay. Okay.
And that could be the reason why he also chose to sue you.
No, he didn't want to sue me for Aries.
Because,
He wanted to sue me for Odumosu.
yeah, shut up.
Don't, no, my own case and your case is different.
Yeah.
Talk about your own.
I said the reason why he wanted.
He didn't want to sue me for Aries. He wanted to sue me.
It's not for Aries, you couldn't because they told me, listen now, you don't have to be arguing over this now.
Like him, don't say maybe that could be the reason he wanted to sue him. He wanted to, don't express it that way. He wanted to sue me with Odumosu. With Odumosu. That was my own case.
You have whatever. Anyway, Pierce is a friend of Aries, all right? And he knows that you have issue with Aries. He knows that I have issue with Aries. That is what I'm talking about, Yeye Kudi. So you are you live on the highland, right? And then they needed someone to do that. And Pierce decided to take it up, and they went to meet EOD. Yeah, about the EOD, got to know about it, and blah, blah, blah. And then your friend, Fela Law, got to know hear about it as well. So,
No, don't involve my friends. Boss man, talk about your own now. Don't involve my friend. I'm not, don't involve Fola the law.
all right. But I said
Don't call Fola the law in this matter. She's not involved in this case.
all right. Yeah, you could, if they ask me, now let me do it this way. If they ask me, boss man, is PS anti-justice? I will say no. I don't think it's anti-justice. Just be following me on. Because it was funding the legal team. And it was very close to the legal team. And he's also a friend of Aries. So because he was funding the legal team, and by the time he was also the one in charge of the lawyer on behalf of Prime Boy. And he was funding Prime Boy. He was funding, so because he was funding Prime Boy, he is well informed because probably the lawyer of Prime Boy goes back to him and give him information. You now, everyone that is listening now, you should be able to remember that there was a time that every information that is happened to the every information that was leaking out was leaking out through PS. I would say good and bad of PS today. I would say the good and I would say the bad. Now, one, I said PS, I don't think it's anti-justice the way people are thinking because I don't know his mind. But with what I saw about him, what I know about him, he was funding the legal team. All right. So because he was funding Prime Boy's lawyer, he has access to information. So information was leaking out to the public. And because Pierce was a friend of Aries, that's why you see Aries was saying, breaking news, breaking news, breaking news, breaking news. How would this information get into that side? It was from Pierce. Pierce is a very close friend of Aries. And whatever information that he knows, he will leak that back to his friend. So now, He had a fallout with Omo Success. I get there are some people that he also called that he gave money to. They always say that they are saying, they are saying, they are saying. Someone went to go and beg for money to buy Coca-Cola, money for drinks. Piers said, okay, how much is the money for drinks? He said 30 pounds. Piers sent 60 pounds for money for drinks. So Piers gave someone money for rent, to rent a house. So whenever he sent money to them, he was a good man. But after sending that money, they now label Piers as anti-justice. That Piers wanted to trust them or asking them out. Now, so Piers is also now when there was a picture that was taken because Piers went on a party with Odumosu.
Ìtàkì àgbàdo ìlú òyìnbó ni Báṣọ̀run ló ń sọ̀rọ̀.
I was being aware of that picture. And at that time, they took a picture. I've been aware of that picture since that February or March. That picture leaked out. Odumosu was like, his face must not come out on social media. If it come out on social media, you will hold Piers accountable for that. How Odumosu picture got leaked out, that he went to a party with Piers. So who leaked that picture out? Because the picture of Odumosu is with Piers. So I do not know. Maybe Piers sent that picture of Odumosu to some people around him
No, he posted it by himself on TikTok.
by himself on TikTok.
Mm.
So people tagged that and then they saw Odumosu there. When Odumosu has already told him that, please, I don't want my picture out there. You see that there are some things that Piers actually does that is actually Okute Kato.
Okay, bossman, please, can I say something to you? I don't want you blaming that man PSA.
Yeah.
I don't have any business with him.
No, I'm not blaming him.
Don't
I don't blame the
come siding Odumosu for PS here.
I am not siding with Odumosu. I'm saying it the way it is.
They deserve each other. Please don't come siding Odumosu for PS.
Yeah, I am saying it the way it is. You want me to lie?
They wanted to sue me together, so they deserve each other.
Okay, you want me to lie against Odumosu? I'm just saying it the way it is, Yekudi. I said this is the truth of what I know.
No. Yeah, but in the area of,
Yekudi, I'm saying what I know. I
but don't blame PS for Odumosu. Don't blame PS for Odumosu.
am not blaming Odumosu.
Don't blame.
I am saying what I know, Yeye Kudi.
Yeah. Enjoy your time. Mo ti gbọ́dọ̀ respect.
I am not attacking Piers. I said I am going to say the good and I'm going to say the bad without, and it's the truth. This is my own opinion, Yeye Kudi. I told you that even when I say good about Piers, I'm not siding Piers because he always attacked me. I've not spoken to him before. I've not seen his picture before until when he started bringing out his face out there. But I'm saying the truth of what happened, what actually transpired. Okay? Because I am aware of that picture back then. And I was not, and then Odumosu said that if that picture comes out, it's going to hold Piers accountable for that. But the picture got leaked out. Anyway. So now, every info, because Piers is closer to Odumosu, information kept on leaking out to the public. So at that time, I don't know that that is the reason that Miwa is the same person they call Piers. Because I know him as Miwa back then. So, and I know that that Miwa always fund them. So one day, they said they wanted to, maybe 4 months ago, they wanted to donate money for, okay, there was a time that Piers, okay, he kept, so he said that he's tired of funding them. And then Odumo, the legal team wanted to go for an outing for Justice for MohBad, and there was no point to pay them money for the day. And I got to know that Piers was being the one sponsoring the legal team and blah, blah, blah. And I was like, okay, how come information is leaking out to other people? So if Piers is the one paying for Prime Boy's lawyer, so definitely he's going to be getting information from people, Through that. And they said, I heard that something, some particular platform where to raise money for Prime Boy lawyer thing. And I said, if this peers continue to do this, information will continue to leak out. Why can't some people pay that money instead of going through the other that platform? So I do not know what happened between them. They cut off PS off because information kept on leaking out to other people. And then ever since they cut him off, everything, information stopped. Those people that were coming, breaking news, breaking news, they did not have access to information. And at that time, PS to me, he has his own, he's a friend of Aries and all stuff like that. If they tell me that is Aries anti-justice, I won't say that she's anti-justice. I will just say that they also want justice, but they want it in a different way. Is PS anti-justice? I don't know his mind, but to me, as at that time, it's not anti-justice. It gives people money, maybe to buy them, maybe that, maybe. So now, after I saw his picture of recent,
Abeg, abeg, Olubunmi, go away from here, jare. If you don't want to watch me as I'm eating my corn, I've taken excuse. Go. Now still come and cry on my platform. Tell me, did I force you to stay here? Tó kàn gò ṣojú bí ojú àwọn. Continue, jare Bashorun.
now where I'm going to fault PS is this. There are some people that he gave money to professionally. So when you are listing their name, you don't have to be telling people that you give money to these people because they did a professional job for you. Why are you putting out their name out there as if that you gave them money as if they came to beg money? They did a professional job for you. So why are you telling other people that you paid them money?
Professional job in what sense? Please, I don't understand you. What professional job did they do for him?
They like the lawyer of Prime Boy,
How?
Prime Boy's lawyer. He was the one paying for Prime Boy's lawyer.
Please, I don't, boss man, excuse me, can I say something? Boss man, I'm not ready to attack the guy for anybody. I beg you.
I am not attacking him.
It's none of my business. If you like, let him paste their name on the inside dustbin.
You Hold on, Mr. K.
Kò kàn mí.
Do I sound like I'm attacking PS now?
Yes, you are already judging him.
I am saying the truth, Yeye Kudi. I am not attacking PS.
I don't know. That's what I mean. I'm not ready to involve myself.
Yeah, allow Bashorun to talk.
Maybe I'm
No, Mr.
He's just trying to express himself.
K, I don't want to involve myself in him castigating the guy.
continue with your show. Continue with your show, Yeye Kudi. I rest my case. Continue with your show.
Yeah, leave him please.
No, I don't want him castigating the guy. I don't want him castigating the guy at all.
As you getting that guy.
If that guy could have been in this show by now, to me, yeah, you could have advised him the way you've been advising me.
No, he should not castigate the guy. They all work together. So if they fall inside Shalanga, it's none of our business.
It's true. Very true.
It's none of our business. Please. If you like, let him call out their name and throw them inside dustbin.
That's true.
Kò kàn mí.
But again, you see the reality.
When he was doing bad to me or some people close to me, maybe those people were working with him. Ẹ jọ̀ọ́, ẹ má, don't, if you people want to castigate him, go on the platform where they are castigating him. I don't want them, he's not explaining. He is saying he wasn't meant to bring that name. They worked for him. They shake call for him. Is it my business?
No, no, no.
The Prime Boy's lawyer, I don't care.
He's just trying. He's just expressing himself.
Prime Boy tó sì gun pulpit lọ́nà ọjọ́ mẹ́ta ẹ̀.
I am saying the truth.
Can I say something? Prime Boy gangan ó sì gun pulpit lọ́jọ́ ọmọdé ọmọ tí wò gbéra náà yẹn tó sì bú mi. Ni màá máa sọ̀rọ̀ bóyá wọ́n disgrace lawyer àbí wọ́n kò kàn mí. Ah, a ní kò kàn mí.
God,
Tí
I rest my case,
right.
ọmọ tó ti bọ́ sórí pulpit tó ń bú mi ni mo máa ní wọ́n ń bú lọ́ọ̀yà ni mo máa bá wọn máa sọ pé màá máa bá wọn bá ẹni yẹn wí.
Man, boss man, don't worry. You finish that.
Kí ló kàn mí?
What you're saying, you have a lot of points about the same guy.
Kí ló kàn mí? Very ungrateful set of people ni wọ́n bá tó bá disgrace lọ́ọ̀yà, kí ló kàn mí pẹ̀lú yẹn? Kí ọ̀kan wá máa sọ́n bíbá pé ẹ wọ́n bá lọ́ọ̀yà ìwí, kí ni business mi pẹ̀lú yẹn?